Mo kí yín kú oríire.
Alhamdulillah.
Mo sì kíyàwó yín kú oríire. Sẹ́ni gbogbo nǹkan ti wà lákọọ́lẹ̀. À pàdé ara wa, à bára wa ṣọ̀rẹ́, à bára wa tó, à bára wa ṣe. Láǹfààní ká lè jẹ́ ẹ̀kọ́ àbí ká lè dóríire fúnra wa ni o.
Allah.
Àdúrà la máa ṣe torí wípé gbogbo táwí ló yé yín, àáfàá ní, ẹlẹ́kọ̀ọ́ ní, oníwàásí ní, onítẹ̀sùbà ní. Mo fi jókòó tòní tínú yín dùn, tínú ìyàwó wa náà dùn. Mo fi ìjókòó ìbẹ̀ lọ́run lónìí, gbogbo ẹni ìbànújẹ́ bẹ lọ́rọ̀ rẹ̀, Ọlọ́run bá kakó.
Àmín.
Gbogbo ẹ̀yin àlejò wa tẹ́ wá, ẹ̀kú oríire. Àfọwọ́ tágbà àṣẹ́fù àtàgbà, mo kí àlífà, mo kí rọ́ìdù wa. Ọ̀dọ́wọ́ gbogbo lọ́kọ́lá ìmọ̀ nídìí tá a fi fẹ́ra wa. Èèyàn lè nímọ̀, al-ilmu bila adab kàmásàlì ṣájàrà bila thamara. Téèyàn bá nímọ̀ tí ò lẹ́kọ̀ọ́, ó dàbí igi tí ò léso. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ̀kọ́ là á fi gbélé ọkọ, kì í ṣe ìmọ̀. Àìmọye pòfẹ́sọ̀ tó kọ ìyàwó ẹ̀, ṣé mà ní òní ni? But ó kẹ́kọ̀ọ́, ó kú ládàbí. Àìmọye tí mi máa tọ́ àti àwọn lura wọn jáde nulẹ̀, ìmọ̀ kí ò ní. Àìmọye pásítọ̀ tó kọ ìyàwó, ìmọ̀ kọ́ ni wọn ò ní, but ẹ̀kọ́ ọ̀bá lò ìbágbé ní ẹ̀kọ́ fi fawqa al-adab fawqa al-ilm. Ẹ̀kọ́ ládàbí, òye, ọgbọ́n ọ̀sàgbà ìmọ̀, theory, practical. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń bẹ lónìí torí wípé tí ìmọ̀ bá pọ̀ yóò fún yàn ní gbéraga, ṣùgbọ́n làákàyè ládàbí ni ó sọ fún ọ wípé àhá, èèyàn kan láyé gbó. Gbogbo ẹni ó bá ní màá fi kó ládàbí, kó ní sense. Sense là á fi bóbìnrin lò, kìí ṣe ọ̀rọ̀ kéwú, kìí ṣe ọ̀rọ̀ kọ̀kàwé. Ẹ̀kọ́ eléyẹn dá dúró lọ́tọ̀, àfi kéèyàn ọbẹ̀ lọ́hùn kó ní torí máa nírísì tá a fi fẹ́ra wa. Blessing lọ́lọ́hún sì fẹ́ ká torí ẹ̀ fẹ́ra wa, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti gbẹ. Wa min ayatihi an khalaqa lakum min anfusikum
أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
litaskunu ilayha. Ẹ̀rọ gbogbo létí ń dàrú, tó bá jẹ́ pé ọkọ ni pé mi ò nígbà ọkọ ni mí, ẹnìkan ò pè ọ́ láya, ọkọ náà ní ọ́, ṣùgbọ́n hùwà ẹ̀kọ́.
الله.
Ẹlòmíì ò láǹfààní àti hùwà ẹ̀kọ́ kémi ò nígbà èmi ni mò ń provide nínú ilé yìí. Bẹ́ẹ̀ àwọn ọjọ́ míì wà èèyàn pa á mọ́ra kálàfíà ọba àlejọba. Àwọn ọjọ́ míì wà èèyàn sọ ọmọ bínú lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, èèyàn tọrọ àforíjì lórí ohun tí ò ṣe.
الله.
Pàtó kílé ọmọ bá dàrú, ẹ̀kọ́ ni. Ọlọ́run nínú àmì mi, mo yọ ọlọ́kọ láya fúnra yín.
من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Litaskunu ilayha, litaskunu ilayha, kẹ́ ẹ lè máa sinmi, kẹ́ ẹ lè máa jẹ́ fàyàbalẹ̀ fúnra yín. Gbogbo márèjì tí ó bá ti sí fàyàbalẹ̀, òfo ni.
لتسكنوا إليها.
Ẹ tẹ́ bá kọjá, ẹ máa lọ díẹ̀ díẹ̀.
أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
Tí mo bá ti sọ̀rọ̀ bí ẹ bá gba máìkì lọ́wọ́ mi o. Ọlọ́ni sẹ́ni gbogbo ògbéyàwó, gbogbo ẹni abá ti fẹ́ra wa, tó bá jẹ́ pé tó bá ti lè yọ, àyà wa já, inú wa bàjẹ́, ọkọ ìyàwó kanlẹ̀kùn, ìyàwó gbọ̀n, ẹ ọlọ́wọ́ ọkọ yín papọ̀.
الله.
Gbogbo ibi tí ó bá ti sí fàyàbalẹ̀ ń ṣeré rẹ̀, gbogbo ibi tí ó bá ti sí dùnú kì í sáyè rẹ̀. Ìwọ ni kọ́ kọ́kọ́ wọra rẹ pé torí ẹlòmíì ìdùnnú wà, ìwà burúkú ló fi lé dùnú jáde.
الله.
Ọlọ́run pè é láàyè rẹ, ìwà burúkú ni wọ́n àìlẹ́kọ̀ọ́ ta. Ẹ̀kọ́ là á fi sọkọ, ẹ̀kọ́ là á fi ṣaya. Ọlọ́run ní pàtó tí mo fi ní ẹgbẹ́ rẹ ní pé ní tẹ́sítọ́nù ilé yà ẹ̀ ní relax. Kódà kó jẹ gbèsè, tó bá níyàwó rẹ, ọkàn rẹ ó sì balẹ̀.
الله.
Kódà kó ọmọ níṣẹ́ lọ́wọ́, kọ́kọ́ rẹ ó wọlé, ọkàn rẹ ó sì balẹ̀ kó ní gbogbo nǹkan. Ọlọ́run ní rísì tí mo fi ní ẹgbẹ́ rẹ yẹn o, ní tẹ́sítọ́nù ilé yà kọ́kọ́ oríyàwó ẹ̀ kí n tí ì sí ó sì.
إليها.
Èyí ṣe tí wọ́n gan wá jẹ́ source of problem fún ìyàwó ẹ̀. Ẹ máa wojọ́ tí wọ́n fẹ́ ìyá ànábì fún bàbá ànábì.
صلى الله عليه وسلم.
Ìṣòro lọ ṣáájú o. Wọ́n wá rí wípé problem, trauma, Emotional problem and trauma. Abdullahi tó bí Muhammad ti wà traumatized.
صلى الله عليه وسلم.
Torí inú ogun ló ti jáde. Bàbá tó bí bàbá Anabi Abdul Muttalib, ọmọ ẹyọ kan lọ́kọ́kọ́ bí. Ọmọ ẹyọ kan tó bí kò wá rọ́mọ mi bí lásìkò, kò rọ́mọ mi bí lásìkò, lọ́ba lọ bí Kaaba, kò mú ọkọ tí ó pè Ọlọ́run wá pé Rabbul Kaaba.
لتسكنوا إليها.
Ìwọ Ọlọ́run tó mú Kaaba yìí wá sí àyè yìí tó mú wá sí ìmúṣẹ, òun bẹ̀ ọ́, ọmọ kan lòun bí òun fẹ́ kó o fi mẹ́sàn-án kù.
الله.
Kọ́mọ òun ó di 10. Tó bá wá di 10, màá wá kan fún ẹ nínú àwọn ọmọ yẹn, màá dúnbù rẹ̀ fún ọ bí ẹni ó paléyà, màá fi sọ pé o ṣeun. Nígbà wọn bá fún yàn ní 10, tó wá fi ìdá 10 sí àpé ìdá 10 mẹ́wàá lẹ́yọ̀ kan, tí ọmọ òun bá pé 10, òun dúnbù ọ̀kan fún ọ. Ọlọ́run àti tani, ẹ má ṣàdéhùn tí ó gbé yín mì, ẹ má ṣàdéhùn, ẹ sì má sí ọ̀rọ̀ sọ fòfin wà kàdà. Bínú yín bá dùn ní àbínú bínú bá ń bí yín, ẹ máa wà nọ́mà kẹ́ tó ṣàdéhùn, ẹ wà nọ́mà kẹ́ tó sọ̀rọ̀. Ohun tó pa ẹlòmíì nù, àsìkò tó mọ tí ó ní ṣàdéhùn, àsìkò tó róbìnrin ní ṣàdéhùn, àsìkò tínú bí ẹlòmíì ní pé máa ń sọ gbogbo tó fòfin wà kàdà látàkùn ṣe ìhàn. Má sọ ohunkóhun lásìkò tínú bá ń bí ọ, àbí lásìkò tára rẹ bá gbá yágíyágí. Ẹni tí ò dé mọ́kàrí tó bá rí obìnrin jọ mí, ọbẹ̀ lè sọ pé òun ó gbé ìmáàmù Sùdẹ́sí wá kíjímọ̀ fáwọn aláyọ̀bọ̀.
لا إله إلا الله.
Ọlọ́run ò sì fẹ́rẹ́ kọ́ wàdà. Ọwọ́ á ló wọ́n pàkàn nínú àwọn ọmọ 10 fọlọ́. Ọlọ́run bá ń fọmọ kọ́mọ, ọmọ bá pé 10.
الله.
Ọjọ́ ọmọ wa pé 10, Ọlọ́run wa rán létí pé tọ̀ àdéhùn wa o.
Oh.
Látàṣà mọ́ gbàgbé àdéhùn wa o. Kẹ̀kẹ́ àwọn ọlọ́run kò sí wàhálà, olójú kàtàkàtà ń bẹ, ẹlẹ́sẹ̀ kú ọmọ alágídí ń bẹ, oníbínú èwo lọ fẹ́ náà ọ̀rọ̀ náà. Sóore yìí tí gbogbo èèyàn fẹ́ràn jù nú ọmọ tó bí, èyí tí wọ́n gán pé inú mi dùn pé mi mo bí eléyìí. Ọlọ́run ní ìyẹn gan lòún fẹ́, ìyẹn wá ní Abdullahi tó padà bí Muhammad.
لا إله إلا الله.
Ọlọ́run bá ní Abdullahi ló mú àwọn ẹ dákun ẹ mẹ́lòmíì. Gbogbo òlu ló fẹ́ràn Abdullahi. Ọlọ́run ló tó fẹ́ nu mẹ́sàn-án ó sì kú mẹ́sàn-án, ó wúlò kò wúlò. Lọ́ba mú gbogbo wọn láwùlò, lọ́ba mú Abdullahi yẹn pẹ̀lú ẹkún, ó gbé sẹ́gbẹ̀ẹ́ ká bàbá yìí, ọmọ ọbẹ̀ ọ̀nà sókè.
الله.
Gbogbo àwọn Kùrẹ́ṣì, gbogbo àwọn Ahlu Maka, wọ́n gbé la taf'al ya Abdul Muttalib, la taf'al hadha ya Abdul Muttalib, dákun mọ́ sí èyí tó fẹ́ ṣe. Ara wa la Abdullahi, gbogbo ọmọ rẹ nìkan kọ́, ọmọ gbogbo wa ní ọmọ gidi níjẹba.
الله.
Ìwọ ọkàn bí ní gbogbo wa la Abdullahi, má pa á nígbà kan pa á ní ìgbé wáàdù ni àdéhùn tó ń ṣe tó ọmọ fi gbé 10 ni.
الله.
Àwa kan mi ni o, tí ẹ kọ́kọ́ má pa á náà, tí a tún béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn pé kí ló lè gbà tí ó fi fi Abdullahi lẹ̀, ló fi jẹ́ pé kò sí ohun tí ò ní solution.
الله.
Likulli da'in dawa. Gbogbo ohun tí ó bá lọ déédéé láyé náà ló ní ohun tó tún lè jọ lọ déédéé. Ó kù bí wo ṣe wá mọ̀ tàbí tó dọ́dọ̀ àwọn tó mọ̀.
الله.
Wípé ó yíwọ́ ẹ̀ ó lè tò. Bí wọ́n ṣe ní ohun tó lè wọlé ni wọ́n ní ohun tó lè kọ́lé. Bá a ṣe ní ohun tó lè ya aṣọ la ní ohun tó lè rán aṣọ.
أحياكم الله.
Bá a ṣe ní ohun tó lè di ebi la ní ohun tó lè di ayọ̀. Bá a ṣe ní ohun tó lè di ìbínú la ní ohun tó lè di ìdùnnú.
الله.
Bá a ṣe ní ohun tó lè di dúdú la ní ohun tó lè di funfun.
ما شاء الله.
Likulli da'in dawa. Oyè dé oyè kan ló fi ní òsí. Pé ọlọ́wọ́ wa dá kínní, kò wá ní dá kínní kan gbé pé ìwọ ni kò fà á tí n bá ti lọ. Kódà kò lòun fúnra wa rẹ̀ ò fi pé méjì. Èmi nìkan ni ò ní nílẹ̀ ní fi pààrọ̀ mi pé àìsèjì Ọlọ́run àárọ̀ sọlọ́run alẹ́ ń. Wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á ní kí lọ́lọ́run fẹ́ gbà tí ò bá gbà lóòótọ́ Abdullahi làdéhùn, ṣùgbọ́n kí ló tún lè tá a bá tún fún tí ó ṣe déédéé Abdullahi. Wọ́n bá ní ọ̀dà inú ẹran tọ́lọ́run dá tẹ́jẹ̀ pọ̀ jù lára ìràkúnmí ni. Bọ́mọ èèyàn ṣe tóun ẹ̀jẹ̀ 5 litre náà níbẹ̀ lára wa. Wọ́n á mú wọn ní ràkúnmí kan.
Gbàdúrà sọ́lọ́ wọn ní ṣé ọkà Abdullahi. Wọ́n rí sáìn tó sọ fún wọn wípé ọ̀ka.
Allah.
Ba Abdulmutalibi ò lówó tó bẹ́ẹ̀ o. Gbogbo ará Mẹ́kà ní mú ràkúnmí wá. Ràkúnmí méjì kọ̀ọ̀ka, ràkúnmí 10. Wọ́n tún rí sáìn tó sọ pé ọ̀ka.
Ọ̀ka.
Ọ̀dà ràkúnmí 20. Kálukú dá ràkúnmí jọ ni o. Wọ́n tún rí sáìn pé ràkúnmí 20 láti fi rẹ̀ ní ọmọ kan kọ̀ọ̀ka. Ràkúnmí 30, ràkúnmí 40, ràkúnmí 50, ràkúnmí 60, ràkúnmí 70, ràkúnmí 80, ràkúnmí 90.
Allah.
Wọ́n wá rí ràkúnmí di 99, kò sí ràkúnmí mọ́.
Oh.
Wọ́n tún wá wò wípé sí ràkúnmí 99 ṣe ó ti rẹ̀ mí rẹ̀ Ọlọ́run ní ọ̀rà àfikọ́ pa.
Allah.
Kò sí ràkúnmí mọ́. Gbogbo ràkúnmí ilẹ̀ ilẹ̀ ti ra kò tiẹ̀ sọ́dọ̀ àtúnfẹ́ rà mí. Ọmọ òrukàn kan wá ń bẹ ohun tó jogún lọ́dọ̀ bàbá rẹ̀ ràkúnmí.
Allah.
Lọ́ba ni á ohun tó ń inherit lọ́dọ̀ bàbá òun náà ni, ṣùgbọ́n ọ̀rẹ́ òun làbúláì ìmọ̀ ṣe dáadáa, ìmọ̀ rẹ́rìn, ìbá àwọn ṣeré. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ tó ẹgbẹ́ ràkúnmí ni gbogbo èèyàn ń dájọ́ tí ó fi rẹ̀mí rẹ̀, ohun tóun náà jẹ lógún lọ́dọ̀ bàbá òun náà bùn yín kun.
Allah. Allah.
Ràkúnmí bá pé 100, wọ́n á tún ṣèwádìí lọ́dọ̀ Ọlọ́run, wọ́n gbàdúrà tó pé ṣé ó ṣe déédéé? Ọlọ́run ní pẹ̀lú ẹyọ ọ̀kan tí ọmọ òrukàn fi kún.
Allah.
Ràkúnmí 100 mo fi ra ẹ̀mí Abdullahi.
Allahu Akbar.
Bàbá ànábì ọ̀ apara ràkúnmí wọ́n pin àwọn yẹn jẹ́ wọ́n bírèkì rẹ̀ lé. Bàbá ànábì ọ̀ á ní wọ́n mọ́ pa mọ́. Nígbà wọn wá ti rí trauma pé torí rẹ ni gbogbo òlu fi ń dá ràkúnmí jọ, torí rẹ ni kálukú fi ń dáwó jọ, òun gan fi ń pé á. Ọjọ́ tí wọn ò pa mọ́ ni wọ́n wá decide pé ẹjẹ́ á wáyàwó fún.
Allah.
Ó ti kọjá lórí ó ti lórí yẹ kú.
Mm.
Ẹjẹ́ á fún wa wáyàwó, kí ni kíyàwó yẹn ó jẹ́ fún lítẹ̀síkúnú ilé.
كونوا إليها.
Kíyàwó yẹn ó tiẹ̀ lé tí ó gbàgbé gbogbo ohun tó ti jẹ́ trauma fún.
Allah.
Kíyàwó yẹn kó mọ̀ lè rántí kóun tiẹ̀ sọ́fà ọ̀bẹ ti kọjá lọ́rùn òun rí. Lítẹ̀síkúnú ilé. Ibẹ̀ ni wọ́n ti wá lọ mú Aminatu bintu Wahab.
ما شاء الله.
Ibẹ̀ náà làwọn kan decide pé kí kó lè máa gbádùn dáadáa irú ọmọ tó tẹ̀ bọ́ lọ́wọ́ kú kó tiẹ̀ rẹ́ nìkan kọ́ mọ́ fọ́ ọ́rọ́ alẹ̀ kẹ́ kára yọ lìtẹ́síkúnú ilé.
إليها.
Kọ́lá nìkan tí ó jọ gbàgbé kóun ní sòrò rí.
Allah.
Ni wọ́n fi fẹ́ Aminatu bintu Wahab fún Abdullahi bun Abdul Muttalib tó bí Ànábì Muhammad.
ما شاء الله. صلى الله عليه وسلم.
Ǹjẹ́jọ́ ọ̀wọ́ ti fẹ́ ọkọ rẹ tí ò tún máa rántí pé bóun bá sì wà lápọn gan tí ò dáa.
Mm.
Rísì tá a gbọ́dọ̀ máa fi fẹ́ra wa ni pé ká máa rántí àná, ká sì máa dunnú wípé áá ètò ọmọ ti fẹ́ lágbájá tí lágbájá ti fẹ́ mi, òní mi dáa ju àná lọ. Kódà ẹjọ́ ànábì fẹ́ fẹ́ yàwó, àfìyàwó òun, ànábì bẹ́ 25.
الله عليه وسلم.
Kò lówó lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ó wá lọ jọ́yìn òṣìṣẹ́ nílé iṣẹ́ Khadijatu bintu Khuwailid.
ما شاء الله.
Muhammad wa sallallahu alaihi wa sallam ọ̀dọ́ ni ọ̀dọ́ la gba ọmọ 25 years.
صلى الله عليه وسلم.
Khamsa wa shirin.
حياكم الله.
Ọmọ 25 years lànàbì ó wá lọ jọ́yìn ilé iṣẹ́ lọ́dọ̀ Khadija. Khadija ń tẹran jẹ. Ànábì wa jọ́yìn àwọn tí ń bá tẹran, tí ń bá da ẹran, àwọn herders. Iṣẹ́ ànábì ń ṣe nù.
صلى الله عليه وسلم.
Ṣùgbọ́n tó bá ní ẹ̀ta kínní yìí ní 10,000, tó ń ṣe Ọlọ́run bá ta ní 15, yóò wá kówó yẹn lọ pé 10 lẹ́ni ta, ṣùgbọ́n mo rí ta ní 15. Kówó pé kówó lé. Eléyìí ni wọ́n á máa wú Àdíjá lérí. Àdíjá sì dàgbà 40 lòun. Ó ti lọ ilé ọkọ rí, ó ti bọ̀. Wọ́n mọ̀ yìí sì wá dà. Ṣùgbọ́n eléyìí ò lówó lọ́wọ́. Kò lẹ́sìn lẹ́ẹ̀kan. Lásìkò táwọn ẹbí ń tàràkà wọn, Àdíjá wa tó sí ẹ̀ pé kí a máa wà á káfẹ́ra wa.
صلى الله عليه وسلم. Lẹ́lẹ́pọ̀.
Ẹ ìyá tí ò bímọ kan tí ó ọba bá nàbì sọ fúnra yìí.
صلى الله عليه وسلم.
Ẹ̀mí ànábì náà bá gbà pé ànábì àtàdíjà wa fẹ́ra wọn sallallahu alaihi wasallam. Lásìkò tá ànábì àtàdíjà fẹ́ra wọn yìí, ìṣòro àìlówó ná Ọlọ́run tara àdíjà mú kúò láyé ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ìṣòro àìbẹ́gbẹ́gbẹ́ ní tara àsọtẹ̀mí o, ìṣòro àìbẹ́gbẹ́gbẹ́, àìrásọ tó wu ni lò, àìróúnjẹ tó wu ni jẹ, Ọlọ́run tara àyàwó tó fẹ́ mú kú.
Allah.
Pé ó tiẹ̀ wá fẹ́yàwó yẹn, ọ̀wọ́ rẹ̀ wá Ìyàwó tó kó gbogbo owó fún pé wọn bá nánà lọ ná. Gbogbo èèyàn wa wọ́n á fà nẹ́bí joyè, wọ́n á fẹ́ràn nẹ́bí.
صلى الله عليه وسلم.
Torí wọ́n ti fẹ́ Khadija kó tó sọ ní àlẹ́ àmì.
ما شاء الله.
Ń ṣe dáadáa bọ̀ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, ṣùgbọ́n gbà tó wà Khadija dà pọ̀, gbogbo òlu tún máa yàtọ̀ sí dáadáa.
الله.
Kí ni mo fẹ́ Bàyọ̀ fún yín? Òun láyé Al-Qur'ani lè tẹ́sùkùnú. Tá a bá fẹ́ra wa, ẹjẹ́ á jẹ́ orísun ìdùnnú.
إليها.
Bó tilẹ̀ wù káwọn òbí yín ó mú yín lọ́rùn tó, ẹ dákun, èyí tínú yín ò bá dùn sí láti fẹ́ lọ́kọ, èyí tínú yín ò bá dùn sí láti fẹ́ yàwó, ìgbẹ̀yìn ní ẹ rò. Ẹ má ṣe first marriage. Ẹ má ṣe ìyàwó a mo rọ́jú. Kì í ṣe pé inú mi dùn sí, kì í ṣe pọ́kàn mi yọ, a má fẹ́ ọkọ, kì í ṣe pọ́kàn mi yọ sí, tí mọ́mì ni mo rò. Má fẹ́ aya, kì í ṣe pé inú mi dùn sí, tí dáàdì ẹ́ẹ̀. Torí gbogbo ọgọ́ mà nẹ́bí Ádámù ọba fẹ̀mí ṣe, àṣeyọrí ẹ̀ sábà jáde bẹ̀.
الله.
Ẹni ọba fẹ́ tẹ̀mítẹ̀mí, ìjà ó ṣe dé tó kú lọ́bẹ̀. Ajẹ́ pé nǹkan kan wà nù rẹ̀, ọ̀ mánéjì rẹ̀ ni ó ti sú ọ. Obìnrin ó ṣe méjì ọ̀pẹ ọkọ òun sùn kọ́ lọ yìí tí omi gbóná kọ́ dà lé lórí. Ajẹ́ pé nǹkan kan gbénu rẹ̀ tí ọ̀rẹ́ bá sọ ọ́. Ohun tá a fi fọ́ọ̀sì pé a fọ́ọ̀sì ẹ̀, ẹ má jẹ́ ọ̀sẹ̀. Ẹ fẹ́ra yín ní ti fẹ́, ní ti dáadáa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tí wọ́n ní tànàbí dé ànábì sallallahu alaihi wasallam, wọ́n wá ní iṣẹ́ kí lọ́wọ́ mọ̀ ṣe fọ́lọ̀.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ànábì wa jíṣẹ́ ọlọ. Ìgbà tí wọ́n fẹ́ ṣàlàyé iṣẹ́ ànábì fún wa nù Salatul Fatih.
صلى الله عليه وسلم.
Wọ́n iṣẹ́ kí ló ànábì wá ṣe, oní Salatul Fatih tí wọ́n ṣàlàyé ẹ̀. Wọ́n ní pàtó iṣẹ́ tànábì wáyé wá ṣe, torí iṣẹ́ Ọlọ́run ti pé. Bí ò lo Muhammad, tí Ọlọ́run bá lo èèrà, iṣẹ́ rẹ̀ ó sì tún yọ.
ما شاء الله.
Torí òun lọ lọ́wọ́. Khaliqu kulli shay, fa'alun lima yurid. Oní Salatul Fatih wá wípé iṣẹ́ ànábì, iṣẹ́ tànábì wá jẹ́ láyé, Salatul Fatih wá tún fún wa. Wọ́n á ní iṣẹ́ tànábì wá sí láyé, huwa nasirul haqq bil haqq.
بالحق. الله.
Ànábì wá ran òdodo lọ́wọ́ pẹ̀lú òdodo. Nasirul haqq bil haqq. Ànábì wá gbé òdodo ga pẹ̀lú òdodo.
الله.
Ìwọ tó lọ lé ọkọ, lọ pẹ̀lú ìfẹ́. Ìwọ tó fẹ́ yàwó, fẹ́ pẹ̀lú ìfẹ́. Ìfẹ́ yẹn ni ó jẹ́ á lè ranra wa lọ́wọ́.
الله.
Yorùbá ní ìfẹ́ borí ohun gbogbo. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, kò sí ohun tá a lè fúnra wa, kò sí ohun tá a lè fi ranra wa ṣe. Ìfẹ́ ni máa ń jẹ́ kíyàwó sọ pé ọkọ mi kó sá dà fún ọ. Tó bá ti dá fún ọ, yóò dá fún àná. Ìfẹ́ ni máa ń jẹ́ kọ́kọ́ náà sọ́jọ́ pé kíní yìí o, gbogbo tí n bá ní mi ò kọ̀ kí n ná sórí rẹ̀, ìyàwó mi, àfi kó rí bẹ́ẹ̀. Ìfẹ́ ní máa ń jẹ́ kí tọkọ-tìyàwó dúdú pé àfi ká ranra wa ní ọwọ́.
هو.
Tọkọ bá ní pé wọ́n bá wú ẹ kó sórí rẹ̀ kọ̀ọ̀kan mi, ó wú ẹ kó sórí ibú, á nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ ti jáde. Tíyàwó náà pé tó bá wù kó lọ rè, tó bá wù kó bọ̀ rè, nígbà tí ó bọ̀ rè, ta ló wúlò fún? Ah, problem ti wà bẹ́ẹ̀. Ìyẹn yẹn ṣègbéyàwó mọ́, kárẹ́ ni bá sùn, rẹ́ ni bá jí nìyẹn.
الله.
Ohun tí ń jẹ́ ìgbéyàwó gan ni kífẹ́ ọ wà, ká sì ránra wa lọ́wọ́. Alukurani sọ̀rọ̀ rọ́bà náà kan ní ẹni kí ni ṣàdúrà pé ẹ parí.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Ìfẹ́ bẹ́ẹ̀ ni o. Àbátagbà. Ọlọ́ni sọ fún yín pé gbogbo ọlọ́kọ láyé, ọlọ́ni àwọn kan wà àlìjánnà. Wọ́n á ní Ọlọ́run àwọn wo ní ó wà àlìjánnà torí pé wọ́n níyàwó, torí pé wọ́n lọ́kọ.
والذين يقولون
Ọlọ́ni àwọn tó jẹ́ pé tán bá jí láàárọ̀, tán bá fẹ́ sùn, wọ́n yanu wọn, wọ́n sọ wípé ìwọ Ọlọ́run ọba wa o.
ربنا هب لنا من أزواجنا
Min azwajina. Àwọn tó yẹ pé tán bá ti jí, wọ́n ṣàdúrà pé wọ́n Ọlọ́run ṣe é fún wa lára àwọn ìyàwó wa, àwọn ọkọ wa. Tí wọ́n jí láàárọ̀, wọ́n ṣàdúrà pé wọ́n Ọlọ́run ṣe é fún wa oore lára àwọn ìyàwó àwọn ọmọ wa.
وذرياتنا قرة أعين.
Kò lẹ́ta ayúni jẹ́ kí wọ́n jẹ́ ìtutù ojú. Àwọn tí tún máa ń ṣàdúrà pé wọ́n Ọlọ́run, ìyàwó mi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọ̀rẹ́ tí ó kó tí ó fi dalé mi rú. Ọlọ́run ní ẹni ọba kan tó jí tí ń ṣe irú àdúrà yìí wípé wọ́n Ọlọ́run Ìyàwó mi, àwọn ọmọ mi, ọkọ mi, àwọn ọmọ mi, ṣe wọ́n ní dùnú fún mi dalẹ́ ni o, bí ń ṣe ń dùn yìí tó dùn kálẹ̀ o. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá ń jí tí ń ṣàdúrà lórí ẹbí rẹ̀ bẹ́ẹ̀.
وجعلنا للمتقين إماما.
Límú tẹ̀kí. Bó ṣe wọ́n ń ṣàdúrà fún ìyàwó tó ń ṣàdúrà fọ́kọ tó ń ṣe fáwọn ọmọ rẹ̀, ẹ máa wọn tí ó di ogé ní àlìjánnà o. Ọlọ́run láwọn tó ẹgbẹ́ náà bá jí wọn ṣàdúrà fún ìyàwó fáwọn ọmọ fọ́kọ wọn pé kọ́lọ́hún fi àwọn ṣèdùnnú dalẹ̀, kọ́lọ́hún ó sì fi àwọn sínú aṣíwájú náà ẹni tí ọmọ páyọ̀ Ọlọ́run. Ọlọ́run lẹ́ni tí ń bá ń ṣe léyìí.
أولئك يجزون الغرفة بما صبروا
Ọlọ́run ní àwọn yìí òun ó fún wọn ní yàrá tó ga jù lálìjánnà.
ويلقون فيها تحية وسلاما.
Àbá mi táwọn sálá. Ọlọ́run ní àwọn tí wọ́n bá wò pé ìyàwó àwọn ọmọ àwọn tí wọ́n kà wọ́n kún, tí wọ́n kó wọn mọ́ra, tí wọ́n tún wá ń ṣàdúrà pé wọ́n Ọlọ́run èṣù lágbára o, mọ́jọ wọnú márèjì mi o, ogun wọn ọ̀tá lágbára o, mọ́jọ ọlọ́dọ̀ mi o, ṣàánú àwọn ọmọ mi o. Ọlọ́run láwọn tó ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ jẹ́ olùpáyà Ọlọ́run nítòótọ́.
الله.
Ọlọ́run láwọn yìí yàrá tó ga lòun ó fún wọn sí àlùjánnà.
ويلقون فيها تحية وسلاما.
Ọlọ́run ní àlùjánnà yẹn báyìí àmọ́ kíra wa salam salam salam, kí ló dáa tó kí gbogbo owó tó jọ wà àlùjánnà? Aburú wo ló tó kọ́kọ́ wà àlùjánnà kíyàwó wọ náà? Aburú wo ló tó kátó adíjọ́ wọlé àjámọ̀ kó wá wáyàwó mi fún wa kó dá o, kí wọ́n wáyàwó mi fún yàrá àlùjánnà ẹ̀ dàpọ̀ kí ibo láti mọ̀ yìí tẹ́ ń wáyìí.
طو.
Èyí tẹ́nìkan ṣe é ṣe kúṣe lóde ayé kí wọ́n tó tún dá wọn á ní ẹni ó lò ó láyé ó lò ó dáadáa, iná lòún wọ̀. Ìwọ tí wọ́n sùn àjọ náà ìyàwó tiẹ̀ náà wọ náà ẹ̀lùrà yín bẹ́ẹ̀ èmi ò fẹ́ yẹ.
طو. إن شاء الله.
Ìyàwó kò sí ohun tó dáa tó pé bá a ṣe papọ̀ láyé yìí. Kí wọ́n á tún kó wa papọ̀ láyé jẹ́ nàná lóòótọ́ àti kú lára níjọ́ náà á di ẹ̀mí á sì di ìmọ́lẹ̀, ṣùgbọ́n àmì pé lágbájá ni òun ni nọ́mbà mi láyé kò sí ohun tó dáa tó.
الله.
Gbogbo afẹ́fẹ́ yẹ̀yẹ́ wa, ẹ̀jẹ̀ ara wa lọ́wọ́, kárara lọ́wọ́ tá a fi jọ wà lìjẹ́ náà, kárara lọ́wọ́ tá a fi jọ soríire, kárara lọ́wọ́ tá a fi dèèyàn pàtàkì, kárara wa lọ́wọ́ débi pé àwọn tí ò fẹ́ fẹ́yàwó tí wọn ò fẹ́ lọ́kọ, wọ́n sì sọ wípé tó bá jẹ́ pé bíi lágbájá àti lágbájá ní ìgbéyàwó rí o, àfi kémi náà ó ṣe lọ́dún yìí.
ما شاء الله.
Ẹ má jẹ́ nísì táwọn kó fún ọ sọ pé marriage is scam. Má jẹ́ nísì táwọn kó fún ọ sọ pé marriage overhyping ni, scam ni. Jẹ́ ní táwọn yóò mọ̀ pé atọ́ ẹgbẹ́ báyìí ní marriage àfi kí 2022 yìí káwa náà sì.
ما شاء الله.
Ṣùgbọ́n ohun tó jà jù, iṣẹ́ tànàbí wa ṣe ni ká ṣe inú ìyàwó, inú ìgbéyàwó wa, torí iṣẹ́ tànàbí wa fàyè ṣe huwa nasirul haq bil haq.
بالحق.
Òdodo Ọlọ́run ti pé tẹ́lẹ̀, ànábì tún wá fi òdodo tọ́lọ́run fún ó fi ran òdodo lọ́wọ́.
الله.
Ẹ ràn ọkọ yín lọ́wọ́, ẹ ràn ìyàwó yín lọ́wọ́, ẹ ṣàdúrà fáwọn ọmọ yín, ẹ ṣàṣepọ̀ tó dán mọ́rán. Bíjà bá dé ẹ pera yín, ẹ sì máa fira yín sínú àdúrà ara yín. Tẹ́ ẹ bá ṣe léyìí, kò sí ìgbéyàwó kan tí ó dàrú. Èyí tá a ṣe lónìí fún bàbá ṣe wà tápàwé, ọjọ́ ayọ̀ lóní kò ní dọjọ́ ìbànújẹ́.
آمين.
Ìyá wa ṣe ìdáwó mú ayọ̀ yín ó ti dé, kò ní dé ìbànújẹ́.
آمين. آمين.
Èèyàn ní tẹ́lẹ̀ tó ti dèèyàn sí, torí àwa lẹ fẹ́ ẹni ọ̀fẹ́ tápà gbogbo àìlọ́fẹ́ ọ̀rẹ́ láti 2003 láti jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ ní èso ọjọ́ tán á ti ń sọ àtọ̀tọ̀ sọ, ṣùgbọ́n mi dùn pé mo tiẹ̀ dúró gẹ́gẹ́ bí oníwàásí.
آمين. الله.
Wàrà fa'anáhu makan àtọ́kọ́ àti àwọn bisimilahi ilé ìlàfi.
مكانا عليا. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش لإيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم